Ìṣẹ̀ṣe di August 20. Ilé Aláké là ń lọ báyìí, ó ti yá o. Ó ti yá o. Ó yá o.
Ifá olóore o.
Ẹ kúrò títí o. Mọ́mí Yọmọdé. Ìyá Yọmọdé. Ó yá, ẹ ká máa lọ. Ẹ jẹ́ ká máa lọ.
Ẹ jẹ́ ká máa lọ. Ẹ bá bàbá tó àbọ̀ pa ṣe ní báyìí. Ó fi bí owó ẹyọ sí wọ́n ló ṣe ó ti mọ̀ white báyìí ó kó kò ní ìdí á máa sọ tó kù lórí.
Ifá ọkọ.
Ọyọ́ eriwo yà o. Ọyọ́ eriwo yà o.
Ẹ̀tọ́ bí ẹ ṣe o.
Ifá o, Ọ̀rúnmìlà, Ifá o, Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà dúdú kéré bàbá mi ló ń ṣe, mọ̀múrù kéré mi Bá ti kó wà gbọ́. Làṣẹ gbàgẹ̀rẹ̀ òwe. Làṣẹ gbàgẹ̀rẹ̀ òwe. Lórí ìfẹ́ wa làṣẹ gbàgẹ̀rẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àdó lórí ire.
Adolóríire o, adolóríire. Adolóríire o, adolóríire. Ìṣe láyọ̀ wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ adolóríire.
Àlùjọjọ kíjọ. Àlùjọjọ kíjọ. Àlùjọjọ kíjọ.
Ló ṣe lọ́dọ̀ rẹ̀ bàbá.
Wá bá wa ṣẹ́gun.
Wàá bá wa ṣẹ́gun ọ̀tá. Wàá bá wa ṣẹ́gun ọ̀tá.
Ọ̀tá òde. Ìwọ ló ní wá. Ifá mo dé o. Olùṣègùn jáde ìwọ Ifá mi.
Olùṣègùn ṣẹ́gun.
Olùdáre jáde ìwọ Ifá mi. Olùdáre jáde ìwọ Ifá mi. Padà nílé.
Yàgànà yàgànà ooo. Yàgànà bọ̀ sí bọ̀ sáyà mi. Ifá mi olóore. Ifá mi olóore. Ààfin Aláké tilẹ̀ Ẹ̀gbá, òun ni a wà yìí. Ibẹ̀ ni a ti ń ṣe àríyá yìí.
Ṣé ìyá mi? Ẹ fẹ́ yá mi? Ẹ fẹ́ yá mi?
Ààfin Aláké tilẹ̀ Ẹ̀gbá, òun ni a wà yìí. Tí ó bá yá, àwọn ère tí wọ́n yà síbí yìí, a ó sọ̀rọ̀ nípa ẹ̀. A ó sọ̀rọ̀ nípa àwọn ère tí wọ́n yà síbí yìí. Nítorí àwọn tí wọ́n sọ wípé oníṣẹ̀ṣe ère ni Ọlọ́run wọn. Tí ó bá yá, àmọ́ máa ṣàlàyé àwọn ère tí wọ́n yà síbí báyìí. Mo máa upload fídíò àlàyé tí wọ́n ṣe nípa àwọn ère yìí. A kú ọdún ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe á